Dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2022, ìròyìn àpapọ̀ là mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sọ́dẹ̀ Àbíọ́dún. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ẹgbẹ́ òṣèlú alátakò ti wọ́ ẹgbẹ́ òṣèlú APC relé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwé ẹ̀rí Tinubu. Sheikh Gumi ti ṣe àgbékalẹ̀ àjọ kan èyí tí yóò máa rí sí àwọn darandaran. Lórí ọ̀rọ̀ yíyọ kíndìnrín lọ́nà àìtọ́, àwọn ẹgbẹ́ Ohanaeze ti bẹ̀rẹ̀ ètò àdúrà fún Ekweremadu. Iléeṣẹ́ ọlọ́pàá ti fi àmì ẹ̀yẹ fún kọ́sítébù kan ní ìpínlẹ̀ Katsina. Ìbànújẹ́ ní ìpínlẹ̀ Bauchi bí ọ̀rẹ́ kan ṣe yọ ojú ọ̀rẹ́ rẹ̀. Lẹ́yìn ọjọ́ 3, àwọn ará ìlú Ondo rí òkú ọmọdébìnrin tí omi gbé lọ. Láti tẹ̀lé wa lórí YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀. Lórí Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fi èròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ̀ ń gbádùn. Ẹ má gbàgbé wípé nọ́mbà kan lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀ lóní jẹ̀lẹ́ńkẹ́. Ẹ kọ nọ́mbà ọ̀hún sílẹ̀ kẹ́tẹ̀ sórí aago yín, ẹ pè yàrá ìpolówó ọjà wa gan lẹ máa já sí. Èyí ni ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ òṣèlú alátakò ìyẹn APP ti gbé ẹgbẹ́ òṣèlú APC lọ sílé ẹjọ́. Ẹgbẹ́ òṣèlú kan ìyẹn Action People's Party APP ti wọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC lọ sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ èyí tó ní ṣe pẹ̀lú ìwé ẹ̀rí Tinubu èyí tí yóò dupò ààrẹ lábẹ́ òṣèlú APC lọ́dún 2023. Ẹni tí ń ṣe alága ẹgbẹ́ ọ̀hún ìyẹn Uche Nnamdi ti sọ̀rọ̀ síta wípé ẹgbẹ́ àwọn ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan èyí tí wọn yóò fi mú Tinubu mọ́lẹ̀. Ó ní wípé tí ẹ bá gbàgbé, ní ọdún 2007 ní Tinubu ti fi àwọn ìwé ẹ̀rí kan síta èyí tí ó wá tako èyí tó fi síta fún ọdún 2023. Ó ní Tinubu ni ò fẹ́ gbà wípé ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti ìwé mẹ́fà péré ni ó kà. Ó wá ní pé àwọn ò tí ì gbà wípé Tinubu lọ sí ilé ìwé ẹ̀kọ́ gíga ìyẹn fáfitì. Alága ọ̀hún wá fìdí rẹ̀ múlẹ̀ wípé òótọ́ làwọn ọmọ Nàìjíríà ń fẹ́. Sheikh Gumi ti ṣe àgbékalẹ̀ àjọ kan èyí tí yóò máa rí sí àwọn darandaran ní orílẹ̀-èdè Nàìjíríà. Onímọ̀ kan nípa ẹ̀sìn Ìsìlámù ìyẹn Sheikh Gumi ti ṣe àgbékalẹ̀ àjọ kan èyí tí yóò máa rí sí ìgbáyégbádùn fún àwọn darandaran. Ó ń pe ẹgbẹ́ ọ̀hún la mọ̀ sí Nomadic Rights Concern ìyẹn NORIC. Gumi jẹ́ kí ó di mímọ̀ wípé ìpínlẹ̀ Kaduna ní ẹgbẹ́ ọ̀hún yóò ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, inú ìpínlẹ̀ Kaduna náà ni Gumi náà ti ń sọ̀rọ̀ tó ti ní pé àwọn darandaran ọ̀hún ni wọ́n ti winá ìyà púpọ̀ lọ́wọ́ àwọn agbébọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní wípé àwọn darandaran ọ̀hún wọ́n ti rí nǹkan púpọ̀ èyí tí ò da tí ò ṣe máa fẹnu sọ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ àwọn agbébọn. Ó tẹ̀síwájú wípé kí ìjọba Nàìjíríà kí wọ́n fi ọwọ́ mú àwọn darandaran ọ̀hún bí wọ́n ti ṣe fi ọwọ́ mú àwọn ajìjàǹgbara fún Niger Delta lórílẹ̀‐èdè Nàìjíríà. Gumi tẹ̀síwájú wípé yóò wo òun kí ìjọba gbé ilé iléeṣẹ́ kan kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà èyí tí yóò máa rí sí àwọn darandaran Fúlàní bí wọ́n ti gbé ti Niger Delta náà sílẹ̀. Gumi ní wípé àwọn darandaran ọ̀hún náà ni wọ́n ní ẹ̀tọ́ tiwọn lábẹ́ òfin èyí tí kò yẹ kẹ́nikẹ́ni ó máa tẹ̀ lójú mọ́lẹ̀. Lórí ọ̀rọ̀ yíyọ kíndìnrín lọ́nà àìtọ́, àwọn ẹgbẹ́ Ohanaeze ti bẹ̀rẹ̀ ètò àdúrà fún Ekweremadu. Ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹgbẹ́ Ohanaeze ìyẹn Ndigbo kárí àgbáyé ìyẹn Alex Ogbonna ti jẹ́ kí ó di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ ètò àdúrà fún ẹni tí ń ṣe Ike Ekweremadu.
Ìyẹn aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí. Ike Ekweremadu ni ó jẹ́ igbákejì aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ tọ́wọ́ sì ti bà ní ilẹ̀ Bìrìtìkó lórí ẹ̀sùn wípé ó fẹ́ yọ kíndìnrín ọmọ ọdún kan èyí tí kò ju 15 lọ. Tí ẹ bá gbàgbé, àwọn ọlọ́pàá ni wọ́n ti fi ọwọ́ tó Ike Ekweremadu ọ̀hún náà pẹ̀lú ìyàwó rẹ̀ tí a mọ̀ sí Beatrice ní ìlú Bìrìtìkó. Tí ẹ bá bẹ́ẹ̀ sì ni ìyẹn Peter Obi, òun náà ní pé òun náà ti bẹ̀rẹ̀ àdúrà pẹ̀lú àwọn ẹbí òun láti rí wípé Ike Ekweremadu àti àwọn ẹbí rẹ̀ ni wọ́n rí kó yọ nínú wàhálà èyí tí wọ́n kó sí. Iléeṣẹ́ ọlọ́pàá ti fi àmì ẹ̀yẹ dá kọ́sítébù kan lọ́lá èyí tí ó rí owó he tó sì dá padà fún ẹni tó ní. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Katsina ti fi àmì ìdánilọ́lá àti ẹ̀yẹ fún kọ́sítébù kan èyí tí ó rí owó he tó sì dá padà. Kọ́sítébù ọ̀hún la mọ̀ sí Nura Mande wípé ó rí owó èyí tó tó $800 he tó sì dá padà fún ẹni tó ní owó ọ̀hún. Ẹni tí ń ṣe agbẹnusọ fún àwọn ọlọ́pàá, ìyẹn SP Gambo Isa, ti wípé kọ́sítébù ọ̀hún ni àwọn ti fún ní àmì ẹ̀yẹ, àwọn fún ní owó tó tó ₦30,000 pẹ̀lú ìwé wípé gbà káre ọmọ ọ̀dọ̀ rere. Ó pé kọ́sítébù ọ̀hún ni ó rí owó ọ̀hún tó tó $800 ní iléeṣẹ́ èyí tó ń rí sí ti òfurufú ní ìgbà tí àwọn kan ń lọ sí Hajj. Wọ́n ní pé arábìnrin ọ̀hún tó ní owó ọ̀hún ni wọ́n pè ní Hajia Usman nígbà tí ó ń lọ sí Hajj. Wọ́n ní Hadiza Usman ọ̀hún ní inú rẹ̀ dùn nígbà tí ó rí owó ọ̀hún padà. Ẹni tó wá jẹ́ kọmíṣánná ti ìpínlẹ̀ ọ̀hún fún àwọn ọlọ́pàá wá wípé inú òun yóò máa dùn bí àwọn ọlọ́pàá bá lè máa ṣe irú ìwà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sì rèé òun yóò sì máa dá wọn lọ́lá ní gbogbo ìgbà. Ìbànújẹ́ ní ìpínlẹ̀ Bauchi bí ọ̀rẹ́ kan ṣe yọ ojú ọ̀rẹ́ rẹ̀. Ìbànújẹ́ ti wọ inú ìpínlẹ̀ Bauchi bí ọ̀rẹ́ kan ṣe yọjú ọ̀rẹ́ rẹ̀ tí ò ju ọmọ ọdún 16 lọ. Ìbànújẹ́ tòun ti ìbínú ti fakọyọ jù ní ìlú ọ̀hún báyìí. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti fi ní ìpínlẹ̀ Bauchi ọ̀hún ni ó ti fi ọ̀rọ̀ ìdí ọ̀hún múlẹ̀, ìyẹn Ahmed Wakil, wípé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Ó pe ọmọ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Tirakin Zufi ni ó tan ọ̀rẹ́ rẹ̀ kan lọ sí inú igbó wípé yóò bá òun ṣiṣẹ́ kan, yóò sì gba owó. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni a gbọ́ wípé ó ṣẹlẹ̀ ní Dosendira ní Yelwa ní ìpínlẹ̀ Bauchi. Ìròyìn fi hàn wípé ọmọ yìí tí wọ́n yọ ojú rẹ̀ lórúkọ rẹ̀ ń jẹ́ Uzaru Salisu tí kò ju ọmọ ọdún 16 lọ. Wọ́n ní wípé ọmọ ọ̀hún ni ó ti wà ní ilé ìwòsàn tó sì ń gba ìtọ́jú tó péye. Lẹ́yìn ọjọ́ 3 tí ìṣẹ̀lẹ̀ burúkú kan ṣẹlẹ̀, àwọn ará ìlú ní ìpínlẹ̀ Ondo ti rí ọmọ iléèwé kan èyí tí ọ̀gbàrá omi gbé lọ. Ọmọ kan èyí tí ọmọ ọjọ́ orí rẹ̀ ò tíì ju ọmọ ọdún díẹ̀ lọ, ìyẹn Motúnráyọ̀ John, ni a gbọ́ wípé ọ̀gbàrá omi kan ti gbé lọ, tó sì jẹ́ ọmọ iléèwé St Carmel School ní Ìkàrẹ́ Àkókó ní ìpínlẹ̀ Ondo. Ẹni tí ń ṣe ọlọ́pàá fún Ìkàrẹ́ Àkókó ti fi ìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ wípé òótọ́ ni àwọn ti rí ọmọ tí wọ́n ń pè ní Motúnráyọ̀ John ọ̀hún. Ẹni tí wọ́n ń jẹ́ agbẹnusọ fún àwọn ọlọ́pàá ọ̀hún, ìyẹn Ọlátúnjọyè Akínwálé, wá sọ wípé àwọn rí ọmọ ọ̀hún ní ẹ̀yìn ilé ìgbafẹ́ kan ní ìlú Ondo. Bàbá ọmọ náà, ìyẹn tí a mọ̀ sí Adé John, náà tún sọ̀rọ̀ ó pé ọmọ òun jẹ́ ọmọ tó jẹ́ wípé ó láàánú púpọ̀ tí òun sì nífẹ̀ẹ́ sí gidigidi. Ó ní pé òun yóò ó ní ikú ọmọ òun dùn òun púpọ̀. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti àkókò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share, ẹ comment, ẹ pín fáwọn ẹlòmíín. Lórí Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like ẹ bákan náà, ẹ share, ẹ comment, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀. Ẹ má gbàgbé lórí Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀.
Ẹ má gbàgbé wípé nọ́mbà kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè ẹ̀rá ìpolówó ọjà wa gan lẹ máa já sí. Kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tí mo kà fún yín tẹ́lẹ̀. A ti mú wá fún yín wípé ẹgbẹ́ òṣèlú alátakò kan, ìyẹn APP, ti gbé ẹgbẹ́ òṣèlú APC lọ sílé ẹjọ́ látàrí wípé ìwé ẹ̀rí Tinubu. Sheikh Gumi ti ṣe àgbékalẹ̀ àjọ kan èyí tí yóò máa rí sí àwọn darandaran lórílẹ̀‐èdè Nàìjíríà. Lórí ọ̀rọ̀ yíyọ kíndìnrín lọ́nà àìtọ́, àwọn ẹgbẹ́ Ohanaeze ti ṣe àgbékalẹ̀ àdúrà fún Ekweremadu. Iléeṣẹ́ ọlọ́pàá fi àmì ẹ̀yẹ dá kọ́sítébù kan lọ́lá lórí wípé ó rí owó he, ó sì dá padà fún ẹni tó ní. Ìbànújẹ́ ní ìpínlẹ̀ Bauchi bí ọ̀rẹ́ kan ṣe yọjú ọ̀rẹ́ rẹ̀. Lẹ́yìn ọjọ́ 3, àwọn ará ìlú Ondo rí ọmọ tí omi ọ̀gbàrá gbé lọ. Èyí ni òpin ìròyìn fún dédé àsìkò yìí títí tá a máa fi pàdé nígbà míì. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Ẹ ṣeun